Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo àti ọlá ni fún Ọlọ́run wa.
All glory and adoration unto our God.
Ọlọ́run tó ń rán ọ̀rọ̀ rẹ̀ sí wa.
The God that is sending His word to us.
Ọlọ́run tí ò jẹ́ kí ọ̀rọ̀ náà ó tán.
The God that did not allow the word to finish.
Jésù, tí ò bá ṣe ìwọ,
Jesus, if not for you,
níbo ni mo ti lè máa rí ọ̀rọ̀ yìí?
Where can I find this inspiration of this messages?
Èmi aláìlóye mi tí mi mọ ohunkóhun.
I, unlearned and unknowledgeable person, but I return all glory unto you.
Ṣùgbọ́n mo dá gbogbo padà sí ọ̀dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ Pétérù.
My case is like that of Peter.
Ẹ tí Bíbélì wípé ó ní aláìlẹ́kọ̀ọ́ àtàláìlóye ni wọ́n.
That the Bible says is unskilled and unlearned.
Ṣùgbọ́n náà nítorí wọ́n ti ń bá Jésù gbé, wọ́n rí ọwọ́ agbára láyé wọn.
But because they are dwelling with Jesus, they found the hand of power in their life.
Ọlọ́run, mo ń dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ yìí o.
Oh Lord, I thank you for this word.
Àwọn ẹ̀rí tí mò ń gbà ó ṣe ìwọ náà ló ń ṣe.
I thank you for the testimonies I'm receiving. It is you, O God.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ò ní sọnù.
Everyone listen to this message. Amen. You shall not get lost.
Ayé yín ò ní bàjẹ́.
Amen. Your life shall not be destroyed.
Ọwọ́ ayé ò ní tẹ̀ yín.
Amen. The evil forces shall not take you.
Ẹ ní gbèrètèjú.
Amen. Shall not be put to shame.
Ọlọ́run á máa fi ògo rẹ̀ hàn láyé yín.
Amen. The Lord shall manifest His glory in your life.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn, ó yá, ẹ bọ́ àgọ́ àìsàn sílẹ̀.
People that are sick. Amen. Put off the garment of sickness.
Ẹ̀yin aláìní, ó yá, ẹ gbà lọ́wọ́ Ọlọ́run báyìí.
People that are needy. Receive from the Lord. Amen.
It is done.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ran program yìí lọ́wọ́, ẹ ṣé, mo dúpẹ́.
All you supporting this program, thank you so much. I'm grateful.
Jésù ló bá mi bùkún fún yín.
Amen. Jesus will continually bless you.
Kò ní tán lọ́wọ́ yín.
Amen. Shall never lack.
Àánú Ọlọ́run á máa pọ̀ sí.
The message of the Lord shall abound tonight.
Lálẹ́ yìí, Ọlọ́run bá gbogbo ènìyàn sọ̀rọ̀.
Lord, speak to everyone.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Àmín.
Amen.
Jọ̀ọ́ ṣèrànlọ́wọ́ kan fún mi.
Please do me a favor.
Bá mi pe ọ̀rẹ́ rẹ ní pé kóun náà tune sí Rock City 101.9 FM.
Let me invite your friend that should tune to Rock City 101.9 FM.
Ní nísinsìnyí a máa gbọ́ message yìí.
Right now, you will get this message live.
Àbí kó o copy nọ́mbà tó máa pè àti ètò tí gbọ́ yẹn kó send ẹ̀ sí wa, à send ẹ̀ sí WhatsApp fún ọ.
Or you copy the number that you've heard and the one that will be called out and message us. We shall send the message to you.
Kó lọ sórí YouTube, yóò dára fún yín.
You can also go to YouTube, shall be well with us.
À ń tẹ̀síwájú pẹ̀lú àkórí yẹn.
We are proceeding in our message.
Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa.
But they that seek the Lord.
Part 5.
Part 5.
Ó ṣe pàtàkì ní ọ̀rọ̀ yìí tó ṣe ń tọ̀ ẹ́ wá.
It is very important. That is why this message is coming again.
Àwọn tí ń wá Olúwa.
They that seek the Lord.
Wọ́n lọ pẹ̀lú wọn lónìí.
You should also join them today.
Psalm 34 verse 10.
Psalm 34 verse 10.
Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára.
The young lions do lack and suffer hunger.
Hallelujah.
But they that seek the Lord shall not want any good thing.
Èyí ní 27 October 2021.
Today is the 27th of October 2021.
Ayé rẹ̀ ò ní bàjẹ́.
Amen. Your life shall not be destroyed.
Wàá la ọdún yìí já ní ayọ̀ àtàlàfíà.
Amen. Shall stay through this year happily and in health.
Má gbàgbé anniversary wa ti ń súnmọ́lé November 21.
Don't forget our anniversary is fast approaching, 21st November.
Ọlọ́run yóò dá ẹ̀mí rẹ̀ sí, yóò dá ẹ̀mí àwa náà sí.
The Lord shall preserve my life and your life. Amen.
Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa part 5.
But they that seek the Lord, part 5.
Ó ò ní gbé ayé kòsíkòsí.
Amen. You will not live a life of lack.
Ogun àìní kò ní jà ọ́.
Amen. The battle of poverty shall not wage war against you.
Ọfà àìní kò ní bà ọ́.
Amen. The arrow of want shall not strike you.
Nígbà tó bá ń dùn fún ọ kò ní tán lójijì.
Amen. When things are getting sweet for you, it shall not stop.
Ní orúkọ Jésù.
Amen.
Ebi ò ní pa ọ́ o.
Amen. Shall not go hungry.
Ní ọ̀sán alẹ́ rẹ, ní ọ̀sán àtàṣálẹ́ ebi ò ní pa ọ́.
In your afternoon and evening, you shall not go hungry.
Ìfẹ́ Olúwa ní ọkàn rẹ kí ó máa gbòòrò sí.
Amen. May the will of the Lord expand in your heart.
Ẹsẹ̀ wúrà tí a kà wípé
The Bible text said that
àwọn ọmọ kìnìún máa ṣe aláìní.
the young lions do lack and they suffer hunger.
Ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa yóò ṣaláìní ohun tó dára.
But they that seek the Lord, they shall not want a good thing.
Now ọ̀rọ̀ tí a kà pín sí ipa méjì.
Now, what we just read is split into two portions.
Ipa àkọ́kọ́, àwọn ọmọ kìnìún máa ṣaláìní.
The first portion, the young lions do lack and they suffer hunger.
Ebi a sì máa pa wọ́n. Ipa kejì, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa yóò ṣaláìní ohun tó dára.
The second part, but they that seek the Lord shall not lack a good thing.
Ní orúkọ Jésù, wà ní ohun tó dára.
In Jesus' name, you shall have good thing. Amen.
Jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ díẹ̀ lára ọmọ kìnìún tí ebi ń fi pa wọ́n.
Let us learn from the young lions the reason why they were hungry.
Kí ló fà á tébi fi pa wọ́n?
Why are they hungry?
Ṣé ní àwọn bàbá wa ṣàjẹ́ ká mọ̀ pé kìnìún kìnìún ọmọ kìnìún kìnìún náà ni, ẹdìyẹ ọmọ ẹdìyẹ ẹdìyẹ náà ni, ọmọ ajá ọmọ ajá náà ni.
Our fathers make us to know that the young lion, which is a cub, is also a lion. The young chick, which is also a chicken, and the young pupil of a dog is also a dog.
So kí ló fà á tí ebi fi ń pa ọmọ kìnìún?
So why are the children of the lion are hungry?
Number one.
Number one.
Ebi pa ọmọ kìnìún nítorí kò ṣiṣẹ́.
The young lions are hungry because they did not work.
Jọ̀ọ́, mo fẹ́ kó o kọ́ ẹ̀kọ́ dáadáa lára ẹ̀.
Please, I want you to learn from this.
Torí bẹ́ẹ̀ lè sọ fún wa ní ìwé Òwe, ó ní ẹ tọ̀ èèrùn lọ kí ẹ kọ́ ẹ̀kọ́.
For But the Bible says in Proverbs that go to the ants and learn from them.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
It's the Lord that said it.
So kẹ́ẹ̀kọ́ lára ọ̀rọ̀ yìí.
Learn from this word.
Number one, ebi pa á nítorí kò ṣiṣẹ́.
Number one, the young lion was hungry because he did not work.
Nínú ìwé Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 10 wípé
In Second Thessalonians chapter 3 verse 10,
bí ẹnikẹ́ni kò bá fẹ́ ṣiṣẹ́, kó má ṣe jẹun.
That if anybody did not work, he should not eat.
Bíbélì ló sọ bẹ́ẹ̀.
It is the Bible that said it.
Ẹni tí ò bá ṣiṣẹ́ kò gbọdọ̀ jẹun.
The person that did not work should not eat.
Ìwọ Kìrìsìtẹ́nì, o gbọ́dọ̀ ṣiṣẹ́ kí o lè jẹun.
You Christians, you have to work for you to eat.
O ò gbọ́dọ̀ ṣe ìmẹ́lẹ́ kí ebi má bàa pa ọ́.
You must not be lazy for you not to go hungry.
Ṣiṣẹ́ nígbà tí í ṣe ọ̀sán.
Work when it is afternoon, it is daytime.
Number two, nítorí kò ní agbára lebi fi pa.
Secondly, because he was powerless, that is why he went hungry.
Ẹ bá mi ka Òwe 24 ẹsẹ̀ 10.
Let's read Proverbs chapter 24, verse 10.
Nítorí kò ní agbára ni ebi fi pa ọmọ kìnìún.
Because he was powerless, that was why he was hungry.
Òwe 24 ẹsẹ̀ 10.
Proverbs chapter 24, verse 10.
Okay.
Bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú,
Bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ kò tó nǹkan.
agbára rẹ kò tó nǹkan.
If thou faint in the day of adversity, thy strength is small.
Sórí pé ńgbà tó bá ní ìdojúkọ tó o gbàdúrà, agbára rẹ ò tó nǹkan ni.
When you have challenges and you fail to pray, that means your power is limited.
Tó o bá ní ìgbàgbọ́, agbára rẹ kò tó nǹkan nìyẹn.
If you don't have faith, that means your power is small.
Torí ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 wípé.
Because Bible says in Ephesians chapter 6 verse 10, Ephesians 6 10, he said, "At the end, brethren,
Éfésù orí 6 ẹsẹ̀ 10. Ó ní lákòótán ará. Ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Be strong in the Lord and in the power of his might."
O gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa.
You have to be strong in the Lord, not in the world.
Kì í ṣe nínú ayé. O gbọ́dọ̀ ní agbára sà nínú Jésù sà torí alágbára ni.
You have to be strong in Jesus because you are is powerful.
Jẹ́ ká máa wá wo nǹkan kan tí mo fẹ́ sọ fún wa.
Let's check what I want to tell us.
Níwèé Genesis 27:40.
In Genesis chapter 27 verse 40, it reads us.
Ó kà báyìí pé Ísáàkì sọ fún ọmọ rẹ̀ Ísọ̀ pé yóò sì ṣe nígbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ó já àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ̀.
And Isaac told Esau his son that when you are powerful, you shall break his dominion over you.
Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n. Ìwọ náà fi agbára Ọlọ́run já àjàgà òkùnkùn lọ́rùn rẹ̀.
You should also use the power of God to remove the yoke of Satan from your neck.
Fi agbára Ọlọ́run já ègún ìṣẹ́ òṣì kúrò ní ọrùn rẹ̀.
Use the power of God to remove the yoke of curse, poverty, and lack from your neck.
Nítòótọ́, nígbà tí Ísọ̀ di alágbára tán, ó já àjàgà ìsìnrú kúrò lọ́rùn rẹ̀.
Truly, when Esau became powerful, he broke the yoke of slavery from his neck.
Ìwọ náà já àjàgà ìsìnrú kúrò lọ́rùn rẹ̀ o.
You also broke the yoke of slavery from your neck.
Tá bá wò ní tòótọ́, bí ọmọ kìnìún bá di alágbára, ebi kò lè pa á.
If you consider it truly, if the young lion should become powerful, it can never be hungry.
Ìwọ ọmọ Ọlọ́run, ó nílò agbára Ọlọ́run.
You the sons of God, you need the power of God.
Nítorí náà, gba agbára.
Therefore, receive power. Amen.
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 Number three, ọmọ kìnìún, ebi pa á nítorí ó ń retí kí ẹnìkan ṣe fún òun.
Thirdly, the young lions, they were hungry because they were expecting someone to help them.
Ó ń retí kí ẹnìkan ṣe fún òun.
He was expecting someone to help him.
Johannu orí 5 ẹsẹ̀ 3.
John chapter 5 verse 3.
Ẹ bá wo ìgbé ayé àwọn ènìyàn.
If you check the life of people,
Ẹ bọ̀dá mi ò fún mi ní, màá mi ò fún mi ní, torí ẹ̀ lebi ṣe ń pa wọ́n.
My brother did not give me, my mother did not give me. That is why they are hungry.
Ojú kúrò lára wọn.
Take your eyes off them. Work.
Ọlọ́run á bùkún fún ọ.
And the Lord shall bless you.
Ẹ wo ọkùnrin etí odò Bẹ́tísáìdà.
Let's check the man at the pool of Bethesda.
Ó pẹ́ létí odò.
He stayed at the river.
Ó wà bẹ́ẹ̀ fún 38 years.
He was there for 38 years.
Nítorí kò lè dá nǹkan kan ṣe.
Because he couldn't do anything on his own.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ gbé nǹkan rere ṣe.
As a child of God, you have to do a good thing
Eléyìí tó kọ́dún yóò parí.
before the end of this year.
Wàá rí ohun rere tọ́ka sí.
Amen. You shall be able to point to a good thing.
Wàá gbé ohun rere ṣe.
Amen. You shall embark on a good project.
Number four.
Number four.
Ebi pa ọmọ kìnìún.
The young lion was hungry because he belittled himself.
Nítorí ó kéré ara ẹ̀. Ó wò pé yes, ọmọ kékeré ni mí.
He was looking down on himself.
Ọmọ bá mi ka John orí 3 ẹsẹ̀ 34.
We shall read John chapter 3 verse 24.
Johannu orí 3 ẹsẹ̀ 34.
John chapter 3 verse 34.
Nítorí ẹni tí Ọlọ́run ti rán sọ̀rọ̀ Ọlọ́run, nítorí tí Ọlọ́run kò fi ẹ̀mí fún un nípa òṣùwọ̀n.
For he whom God has sent speaketh the words of God. For God giveth not the Spirit by measure unto him.
Now Ọlọ́run, Bíbélì pé kò fún ní ẹ̀mí kékeré, ẹ̀mí yẹn pọ̀ sà.
The Bible says the Lord God did not give him a little spirit.
Wo agbára wà lára ìwọ náà.
You have power.
Má kéré rẹ ara rẹ.
Don't belittle yourself.
O ṣẹ̀ṣẹ̀ gba Jésù o.
You just accept Jesus.
O ti gbà tipẹ́ o.
You've accepted it for long.
Tó o bá ti tọ́ bẹ̀ tẹ̀.
Once you don't engage in sin, there's power inside you.
Agbára wà nínú rẹ. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá ti ní Jésù, ó lè ṣe ohun gbogbo.
For the Bible says, Anybody that has Jesus can do all things.
Ó ní èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ń fi agbára fún
He said, "I can do all things through Christ that strengthens me."
Yé kéré ara rẹ.
Don't belittle yourself again.
Ọlọ́run ńlá ń gbé inú rẹ.
A big God dwell in you.
Ọlọ́run ńlá ń gbé inú rẹ.
A great God dwell inside of you.
Ọmọ kìnìún ẹ̀yà Júdà ní ọ́.
You are the young lion of the tribe of Judah.
Ọmọ kìnìún ẹ̀yà Júdà ní ọ́.
You are the son of the lion of the tribe of Judah.
Tí o bá ti fàyè rẹ̀ fún Jésù, ó jẹ́ wípé o gbọ́dọ̀ ṣiṣẹ́.
Once you have given your life to Jesus, meaning that you must work, you must have power,
O gbọ́dọ̀ ní agbára. O gbọ́dọ̀ lè dá nǹkan ṣe.
you must be able to do a good thing,
Bẹ́ẹ̀ ni o ò gbọ́dọ̀ kéré ara rẹ̀.
and you must not belittle yourself.
Nítorí ẹni tí ń gbénú rẹ̀ tóbi ju ẹni tí ń gbé nínú ayé lọ.
Because the person dwelling inside of you is greater than he dwelling in the world.
Mo rántí nígbà àkókò tí mo kọ́kọ́ travel out fún iṣẹ́ ìránṣẹ́,
I remember the first time I traveled out of the country for ministration.
tí mò ń wo ara mi pé mi ò lè ṣe é,
That was underrating myself that I can't do it.
nítorí mi ò gbọ́ òyìnbó.
Because I can't communicate in English.
Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run ru mí sókè pẹ̀lú.
But the children of God motivated me.
Wọ́n ru mí sókè pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run pé pé mo lè ṣe ohun gbogbo nínú Kristi, ẹni tó fagbára fún mi.
And they encouraged me with the word of God that I can do all things through Christ that strengthens me.
Pẹ̀lú ìgbàgbọ́ àtòrí ọ̀fẹ́, mo lọ sí ìrìn àjò náà.
With grace and faith, I embarked on the journey and I did well.
Mo sì ṣe dáadáa. Don't limit yourself.
Má kéré ara ẹ.
You have a bigger God who is able to help you.
O ní Ọlọ́run ńlá tó lágbára láti ràn ẹ́ lọ́wọ́.
So give your life to Him.
Fún ayé rẹ fún un.
He will surprise you.
Yóò sì yà ọ́ lẹ́nu.
Àmín.
Amen.
Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa yóò ṣe aláìní ohun tó dára.
But they that seek the Lord shall not lack a good thing.
Nínú májẹ̀mú láéláé, a rí àwọn tó wá Olúwa lójú méjèèjì,
In the Old Testament, we saw examples of those that seek the Lord ardently.
tí wọ́n wá Olúwa ní ojú méjèèjì,
They sought the Lord with their might and they found him.
tí wọ́n sì rí i. Wọ́n bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ nínú májẹ̀mú tuntun
Same also in the New Testament.
àti títí di àkókò yìí, a rí àwọn tí ń wá Olúwa tí wọ́n sì rí tí wọ́n tún sì rí.
And up to this moment, we saw those that seek the Lord and they found him and they will continually find him.
Àpẹẹrẹ, ọba Nínéfè, ó wá Olúwa nínú àwẹ̀ àti nínú ìrònúpìwàdà.
For example, King of Nineveh, he seeks the Lord in fasting and in repentance.
Àti gbogbo ọmọ Nínéfè, wọ́n sì rí àánú gbà.
And all the people of Nineveh, and they received mercy.
Jónà orí 3, ẹsẹ̀ 6 to 10.
Jonah chapter 3, verse 6 to 10.
Jónà orí 3, ẹsẹ̀ 6 to 10.
Jonah chapter 3, verse 6 to 10.
Ìwọ tí ò ń gbọ́ ọ̀rọ̀ yìí, rẹ ara rẹ sílẹ̀ kí o wo ojú Olúwa.
You that are listening to this message, humble yourself and seek the face of the Lord.
Ọba tí mo fẹ́ràn jù ní Bíbélì òní lọ́ba Nínéfè.
The king I love so much in the Bible is the king of Nineveh.
Ẹ̀sà ó dẹ̀ fi orí ìtẹ́lẹ̀, ó dẹ̀ jókòó sínú eérú torí pé ó ń wá ojú Olúwa ó fún ìrònúpìwàdà. Ah, wow.
He left his highly exalted throne and sat in ashes because he was seeking the Lord for repentance.
Ọba Solomon náà wá Olúwa nínú ọrẹ.
King Solomon also sought the Lord in offering.
Olúwa sì fi ara hàn án.
And the Lord manifested himself unto him.
Bákan náà, ọba Ẹ̀sìkáyà wá Olúwa nínú àdúrà àti nínú ìrara ẹni sílẹ̀.
King Hezekiah also seek the Lord in prayer and humility.
Ó sì rí Olúwa.
And he found the Lord.
Ó ṣe kọ́ ẹ̀kọ́ lára àwọn wọ̀nyí?
Why don't you learn from these people?
Yé gbéraga.
Don't be proud.
Rẹ́ra rẹ sílẹ̀.
Humble yourself.
Ọlọ́run á sì ṣe é.
And the Lord will do it.
Wá gbọ́ àwọn ibi tá a dé yìí, ó lé o.
Now listen to this point. It's very critical.
Àwọn nǹkan tí kì í jẹ́ kí ó dára fún ènìyàn bí ó tilẹ̀ ń wá Olúwa.
Things that will not make it to be well with you, even though you are seeking the Lord.
With man.
With man, even though the man is seeking the Lord.
Ẹ kì í tún sọ.
Let me repeat myself.
Àwọn nǹkan tí kì í jẹ́ kí ó dára fún ènìyàn bí ó tilẹ̀ ń wá Olúwa.
Things that will not make it to be well with man, even though he's seeking the Lord.
Psalm 145 verse 17 and 18.
Psalm 145, verse 17 and 18.
Wàá rí pé ní ọ̀sẹ̀ tó kọjá, mo sọ nípa àwọn tí ó máa ní ohun tí ó dára tí wọ́n bá wá Olúwa.
You see that last week, I made mention of those that will have good things if they seek the Lord.
Ṣùgbọ́n lélẹ́yìí, àwọn nǹkan tí kì í jẹ́ kó dára fún ènìyàn bí ó tilẹ̀ ń wá Olúwa, bó tilẹ̀ ń lọ church, bó tilẹ̀ ń gbàdúrà.
But in this instance, we are considering things that will not make it to be well with man, even though he's praying, he's going to church, he's fasting.
Psalm 145 verse 17 and 18.
Psalm 145, verse 17 and 18.
Olódodo ni Olúwa ní ọ̀nà rẹ̀ gbogbo.
Mo jọ farabalẹ̀ o. Psalm 145, 17 and 18. Oh yes, oya.
Olódodo ni Olúwa ní ọ̀nà rẹ̀ gbogbo.
Yes.
Àti aláàánú ní iṣẹ́ rẹ̀ gbogbo. Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké pè é. Létí ọ̀dọ̀ gbogbo ẹni tí ń ké pè é ní òtítọ́.
The Lord is righteous in all his ways and holy in all his works. Verse 18. The Lord is nigh unto all them that call upon him, and to those that call upon him in truth.
Mo fẹ́ kó yí ara rẹ wò.
I want you to check yourself and make the correct restitution.
Tó ṣe àṣìṣe tòótọ́. Nítorí ọ̀pọ̀ tí ó rò pé òun wá Olúwa,
Because many that think they are seeking the Lord,
ṣùgbọ́n tí ó jẹ́ pé wíwá Olúwa kì í ṣe ní ọ̀nà òtítọ́.
but they are not seeking the Lord in the right way.
Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀,
Those kind of people,
wọ́n kàn ń ṣe lásán ni.
they are just doing it in vain.
Ò ní ṣe lásán.
Amen. May you not labor in vain.
Now, number one, Àwọn nǹkan tí kì í jẹ́ kó dára fún ènìyàn.
Number one, Things that will not make it to be well with man, even though he's seeking the Lord.
Bí ó tilẹ̀ ń wá Olúwa. Number one.
Number one, Sin.
Ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ kì í jẹ́ kó dára fún èèyàn o.
Sin will not make it to be well with man.
Gbọ́ ohun tí Bíbélì sọ níwèé Jeremiah orí 5 ẹsẹ̀ 25.
Listen to what the Bible says in Jeremiah chapter 5 verse 25.
5. Jeremiah 5 verse 25.
Jeremiah chapter 5 verse 25.
Wo gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ message yìí.
Everyone listen to this message.
Ó nílò la message láti tuntun gbọ́.
You need to listen to this message.
Listen to this Tó náà tó bá wà lórí WhatsApp, mo kí ẹ kú oríire.
Listen to this message again. Therefore, if you are on WhatsApp, I congratulate you.
Má ṣọ́ọ̀nù ohun tó ń gbọ́ yìí.
Do not shun this message.
Ṣé ni kó WhatsApp mi lórí nọ́mbà tó máa pè?
You should chat me up on that number that they will call, and I'll forward it to you.
Tàbí kó lọ sórí YouTube.
Or you go to our YouTube channel.
Kó type "Those that seek the Lord."
Kẹ́ẹ̀sì tẹ àwọn tí ó ń wá Olúwa and like our page.
Kó subscribe. Wàá máa rí message àti gbogbo àwọn message wa tó ti kọjá.
You will get our previous messages and this message too.
Number one, Jeremiah 5:25. Ẹ̀ṣẹ̀. Oh yes, ẹ kà fún mi.
Àìṣedéédé yín ti yí ohun gbogbo wọ̀nyí padà àti ẹ̀ṣẹ̀ yín ti fa ohun rere sẹ́yìn kúrò lọ́dọ̀ yín.
Ṣùgbọ́n báyìí.
Your iniquities have turned away these things, and your sins have withheld good things from you.
Ó ní àṣírí yìí ti yí gbogbo ohun wọ̀nyí padà. Ohun wọ̀nyí wo àwọn ohun rere ó ti yí padà.
So your iniquities have turned good things away from you.
Ó ní àtẹ̀jẹ́ ẹ̀ṣẹ̀ yín ti fa ohun rere sẹ́yìn kúrò lọ́dọ̀ yín.
And your sin has withholden good things away from you.
Tábà wo Psalm 84 tá a kà ní last week, ó ní ohun rere kì í fà sẹ́yìn lọ́wọ́ àwọn tó ń rìn déédéé.
If you should remember Psalm 84, he said, good things will not be withholding from those that are upright.
Ṣùgbọ́n àwọn tó bá ń dẹ̀ṣẹ̀, ohun rere á máa jìnnà sí wọn.
But they that commit sin, good things will be far from them.
Nítorí náà, dẹ́kun.
Therefore, Desist.
Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ bà ìsìn àti àwọn àdúrà rẹ jẹ́.
Do not allow sin to spoil your service and your prayers.
Ẹ̀ṣẹ̀ máa ń fa ohun rere sẹ́yìn kúrò lọ́wọ́ ènìyàn.
Sin withhold good things from man.
Àwọn ẹ̀ṣẹ̀ àgbèrè, ọtí, ojú kòkòrò, ìrìndé òru, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti irọ́ pípa, ìbọ̀rìṣà.
Sins like lying, idolatry, fornication, deceit, and so on and so forth.
Ọlọ́run yóò bá mi ràn ẹ́ lọ́wọ́.
May the Lord help you.
Jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
Stop from committing sin.
Ọ̀rọ̀ òdì tẹ́nìyàn sọ sí ara rẹ̀.
The negative declaration that man declared unto himself or that was declared against another person.
Tàbí tẹ́nìyàn sọ sí ènìyàn. Oyè number two. Kì í jẹ́ kó dára fún ènìyàn.
That is second point. Will not make it to be well with that person.
Bàbá wọnú ìwé Númérì orí 30 ẹsẹ̀ 9.
If you check Numbers chapter 30 verse 9, go and read it.
Kó lọ kà á. Obìnrin Ṣúnẹ́mù.
The Shunammite,
Bí ìṣẹ̀lẹ̀ búburú ṣe ṣẹlẹ̀ sí tó.
even though he experienced an evil experience,
Kò sọ ọ̀rọ̀ òdì sí ara rẹ̀.
she shouldn't declare negative things to herself.
Ó ń wí pé àlàáfíà ni.
She was saying, all is well.
Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 26.
Second Kings chapter 4 verse 26.
Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 26.
Second Kings chapter 4 verse 26.
Máa sọ̀rọ̀ rere bí ó bá tilẹ̀ ńlá nǹkan kan tó lè kọjá.
Declare good things even though you are passing through trials.
Yé sọ̀rọ̀ òdì sí ara rẹ̀.
Don't declare negative things to yourself.
Yé wípé tèmi ti bàjẹ́.
Don't say that your life is destroyed.
Ikú o, ikú pa mí o.
Don't say I'm dead.
Orí mi burú o.
Ah, I'm unfortunate.
Yé mo gbé.
Yay.
Yé sọ bẹ́ẹ̀.
I'm dumb. Don't say that again.
Máa wí pé it is well.
Rather say it ó dára.
Number three. Number three.
Number three.
Ẹgbẹ́ òkùnkùn tí ènìyàn darapọ̀ mọ́ kì í jẹ́ kó dára fún ènìyàn.
The evil company that man joins will not make it to be well with that man.
Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 33.
First Corinthians chapter 15 verse 33.
Ó ní ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́.
Is that evil communication corrupt good manners?
So, ẹgbẹ́ òkùnkùn tí ènìyàn bá darapọ̀ mọ́ kì í jẹ́ kó dára fún ènìyàn.
The evil company that man keep will not make it to be well with that man.
Tí bá bèèrè lọ́wọ́ rẹ, ò ń lọ church ní tòótọ́.
If I should ask you, you are going to church truly,
Ṣé ẹgbẹ́ olè kọ́ ni ó darapọ̀ mọ́?
but have you not joined the gang of robbers?
Jáde kó láàrin wọn.
Come out from them.
Ohunkóhun tí kò da tó dapọ̀ mọ́ tí kì í ṣe ìmọ́lẹ̀
Anything that you join that is not light
kì í fún ènìyàn ní ìsinmi o.
will not give you rest.
Jáde kó láàrin wọn.
Come out from the midst of them for you to have rest and peace of mind.
Kó lè ní ìsinmi àti àlàáfíà. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 17 wípé
Second Corinthians chapter 6 verse 17.
ó ní jáde kúrò ní àárín wọn.
Come out from amongst them.
Number four.
Number four.
Àwọn tí kò wá Olúwa.
They that do not seek the Lord, let them read it for us.
Ẹ bá mi kà á. Jeremiah 10:21.
Jeremiah chapter 10 verse 21.
Jeremiah 10:21.
Jeremiah 10 21.
Àwọn tí kò wá Olúwa.
They that do not seek the Lord,
Ẹ̀sà kò lè dára sà fún wọn sà.
it cannot be well with them.
Jeremiah 10 verse 21.
Nítorí àwọn olùṣọ́àgùntàn ti di òpè.
Ẹ̀há.
Wọ́n kò sì wá Olúwa.
Wọ́n gbọ́, wọ́n ti di òpè, wọn ò sì wá Olúwa.
Nítorí náà ni wọn kì yóò rí rere.
Ṣùgbọ́n báyìí.
For the pastors become brutish and have not sought the Lord. Therefore, they shall not prosper.
Ẹ mo fẹ́ kó tún bá mi tún ẹsẹ̀ yẹn kà sà. Ẹ jọ Jeremiah orí 10 ẹsẹ̀ 21.
Jeremiah 10:21.
Mo máa wò pé àbí mò ń ṣépè ní mi ò ṣépè. Ohun tí Ọlọ́run sọ ni.
So that you not think I'm cursing. No, I'm not cursing. It's what the Lord said.
Wọ́n ẹgbẹ́ wọlé ṣẹ̀ ń wọlé.
If you are just coming in,
Ohun tí mò ń sọ̀rọ̀ lórí ni pé Àwọn nǹkan tí kì í jẹ́ kí ó dára fún ènìyàn bí ó tilẹ̀ ń wá Olúwa.
What I'm saying is that Things that will not make it to be well with man, even though he's seeking the Lord.
Number 4 ni mo wá dé tí mo ní àwọn tí kò wá Olúwa, Bíbélì sọ pé kò dára fún wọn.
We are now on point 4, which says that those that do not seek the Lord cannot be well with them.
Nítorí náà, wá Olúwa nínú àdúrà.
You should also seek the Lord in prayer.
Wá Olúwa nínú orin ìyìn.
Seek the Lord in praise.
Wá Olúwa nínú ọ̀rọ̀ rẹ̀.
Seek the Lord in His word.
Wá Olúwa nínú àwẹ̀.
Seek the Lord in fasting.
Tí o bá ní oore ọ̀fẹ́ rẹ̀.
If you have the grace,
Wá Olúwa nínú ìsìn òtítọ́.
seek the Lord in true worship.
Olúwa yóò gbàdúrà rẹ̀.
Amen. The Lord shall hear your prayer.
Number 5.
Number 5.
Ohun búburú tí ènìyàn tọwọ́ bọ̀ kì í jẹ́ kó dára fún ènìyàn.
The evil things that men dip their hands into will prevent it to be well with them.
Genesis 49 verse 4.
Genesis chapter 49 verse 4.
Ibẹ̀ la ti rí Rúbẹ́nì àkọ́bí Jákọ́bù, ó tọwọ́ bọ̀ ẹ̀ṣẹ̀ àgbèrè.
There we saw the example of Reuben, the firstborn of Jacob. He engaged in the sin of adultery
Nípa bíbá ìyàwó bàbá rẹ̀ dàpọ̀.
by having the carnal knowledge of his wife brother.
Ó gba ègún.
He received curse and he threw away his load of glory.
Ó da ẹrù ògo nù. Ó da ẹrù àyànmọ́ nù.
He lost his destiny.
Bákan náà Gèhásì.
Also Gehazi, he because of covetousness, he became a leper.
Ó tọwọ́ bọ̀ ojú kòkòrò. Ó di adẹ́tẹ̀. Nǹkan kan oní nǹkan tí ẹlòmíràn jí gbé ló ba ayé rẹ̀ jẹ́.
It is another man's property that stole his life.
Bíi ti Rákẹ́lì.
Like that of Rachel, that stole his father idol and died suddenly.
Ẹni tí ó jí èrè bàbá rẹ̀ gbé. Tí ó kú ikú òjijì. Ìwọ tí ò ń gbọ́ mi.
My listener, think, what have you engaged in that is disturbing your life?
Ronú rẹ̀. Kí ni o ti tọwọ́ bọ̀ tó ń dayé rẹ̀ láàmú? Ṣé májẹ̀mú kan ni?
Is it an evil covenant or cult?
Tàbí ṣé ẹgbẹ́ awo ni? Tàbí àbí o ti tọwọ́ bọ ètùtù kan?
Or you've engaged in one ritual?
Ṣé ẹ̀yà ara rẹ ló fi ṣe nǹkan?
Do you use your part of the body or you swallow something?
Tàbí o gbé nǹkan mì? Tọ̀ Jésù lọ.
Come to Jesus and confess.
Kí o lọ jẹ́wọ́. Ó dájú á gbà ọ́.
Surely he will save you.
Ní ti ìwọ, dandan ni kí ó dára fún ọ.
As for you, it is a must to be well with you.
Wá Olúwa.
Seek the Lord in the right way and the right channel.
Ní ọ̀nà òtítọ́ àtọ̀nà òdodo. Olúwa yóò bá ọ ṣe.
And the Lord shall do it for you.
Tí mo bá wò ó fín, ìdí púpọ̀ ní èèyàn fi ń wá Olúwa.
If I consider it well, there are many reasons why men seek the Lord.
Nítorí náà, wá Olúwa nítorí àwọn tí mo fẹ́ sọ wọ̀nyí.
Therefore, seek the Lord for this point.
Number 1.
Number 1.
Wá Olúwa nítorí ìgbàlá ọkàn rẹ.
Seek the Lord for the salvation of your soul.
Kí o má bàa ṣègbé.
For you not to be destroyed.
Wá Olúwa nítorí ìfẹ́ rẹ̀ ni pé kí o wá Olúwa.
Seek the Lord because His will is for you to seek Him.
It is his will.
Ó jẹ́ ìfẹ́ rẹ̀.
Aha. Number 3. Wá Olúwa nítorí àwọn ohun tí o fẹ́ ní.
Seek the Lord because of the things you desire to have.
Number 4.
Number 4.
Wá Olúwa kí o lè ní ìṣẹ́gun nípasẹ̀ rẹ̀.
Seek the Lord so that you can have victory through Him.
Number 5.
Number 5.
Wá Olúwa nítorí ààbò tó dájú.
Seek the Lord because of a sure protection.
Psalm 62 verse 7 wípé ààbò mi ń bẹ nínú Ọlọ́run.
2 verse 7 says that my security is in the Lord.
Number 6.
Number 6.
Ìwọ abiyamọ tí o fẹ́ jẹ oúnjẹ ọmọ.
You parents that want to reap the fruit of your labor,
Wá Olúwa nínú àdúrà nítorí oríire àwọn ọmọ rẹ.
seek the Lord in prayer for the success of your children.
Wò ó, fi àdúrà ra ayé gbé fún àwọn ọmọ rẹ.
Behold. Use prayer to redeem the life of your children.
Number 7. Wá Olúwa kí ayé má bàa fi ògo rẹ ṣòfò.
Number 7. Seek the Lord so that the evil forces will not waste your glory.
Number 8. Wá Olúwa kí o lè jọmọ lójú lójú lọ́wọ́ Olúwa.
Number 8. Seek the Lord so that you can be a choosing of the Lord.
Tí ẹni búburú kò lè fọwọ́ kàn ọ́.
That the evil man cannot touch you.
Number 9.
Number 9.
Wá Olúwa nítorí àwọn ìyanu tí ó ti ṣe fún ọ.
Seek the Lord for the wonders He has done in your life.
Bírú ti Lásárù.
Like that of Lazarus.
Wá Olúwa kí o lè máa gbé nínú àlàáfíà.
Seek the Lord so that you can dwell in peace.
Number 11.
Number 11.
Wá Olúwa kí o lè bá jọba ní ìkẹyìn ọjọ́ ayé rẹ.
Seek the Lord so that you can reign with Him at the end of your life.
Jésù Olúwa wa.
In Jesus' name our Lord.
Máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀.
I'll proceed next week.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Wàá rà àánú gbà.
Shall receive mercy.
Ojú ò ní tì ọ́.
Shall not be put to shame.
Ìlérí àṣẹ. Wá Olúwa o.
Seek the Lord.
Yéé fi gbogbo àkókò rẹ ṣòfò.
Don't waste your time.
Yéé ṣèranù.
Don't do rubbish.
Lọ church, lọ sí church.
Go to church.
Kó lọ gbọ́rọ̀ Ọlọ́run.
Go and listen to the word of God.
Kó fàyè rẹ fún.
Give your life to Him. Shall be well with you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn program yìí lọ́wọ́, ẹ ṣé.
Everyone supporting this program, thank you.
Ọlọ́run bá mi bùkún fún yín.
The Lord shall bless you.
Kò ní tán lọ́wọ́ yín.
You shall not lack.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní Rock City.
Next week, on Rock City, 101.9 FM, 8:30 to 9.
101.9 FM. Ní 8:30 to 9. Wednesday.
Wednesday.
A tún pàdé.
We shall meet again.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Orúkọ mi ni Olùṣọ́-àgùntàn Raphael Adégbèga Taiwo JP.
My name is Pastor Raphael Adegboyega Taiwo JP of Restoration Bible Church, Salagbe Junction.
Ìjọ Restoration Bible Church. Ìsàlẹ̀ Ìgbè Junction. Mo ń retí rẹ.
I'm expecting you.
Jẹ́ kí n gbàdúrà fún ọ.
Let me pray for you.
Lẹ́yìn ìpàdé yìí. Wàrà àdúgbà.
After this meeting, it shall be well with you.
WhatsApp mi.
WhatsApp me.
Àbí kó lọ sórí YouTube wa.
Or you go to our YouTube channel.
Kó type "Those who seek the Lord."
Kẹ́tẹ́ àwọn ṣùgbọ́n àwọn tó wá Olúwa.
Wàá rí kó lè subscribe.
You will see it and subscribe.
Àánú Ọlọ́run á máa bá ọ gbé.
The mercy of God shall dwell with you.
Àlàáfíà.
Peace.
Rọrọ program yìí lọ́wọ́ o.
Please support our program.
Jésù yóò bùkún fún ọ.
And the Lord shall bless you.
Àlàáfíà.
Peace.
Hallelujah. Àjọ̀dún ìjọ Resurrection Bible Church ọdún 23 ti ìdásílẹ̀ ìjọ Resurrection Bible Church tó wà ní Ìsàlẹ̀ Gbẹ̀yìn, ó máa bẹ̀rẹ̀ ní November 15 títí di November 21.
Báyìí ni àwọn ètò àjọ̀dún. Ìpàdé àdúrà máa wáyé láti Monday on the 15 títí di Friday. Bẹ̀rẹ̀ láti agogo 5 ìrọ̀lẹ́ títí di aago 7. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run máa lò ní Pastor Fẹ́mi Matthew, Pastor Johnson Ajayi, Pastor Solomon Ọ̀dẹ́wálé. Nígbà tí ìsìn ọpẹ́ tí í ṣe àjọ̀dún gangan máa bẹ̀rẹ̀ máa wáyé ní ọjọ́ Sunday 21. Oníwàásù ọjọ́ náà, Apostle Dr. Kẹ́hìndé Àìná, olórin ẹ̀mí Mr. Ogunjọbí Ayọ̀bámi ọmọ aláṣẹ. Come, let's celebrate.